Gbàdùn kan, ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sùn, bàǹtàṣì ọkọ̀lù àkìlù obìnrin. Ìdágìrì báyé gbàdùn kan, ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sùn, bàǹtàṣì ọkọ̀lù àkìlù obìnrin. Wọ́n ní wọn kì í ṣe, wọ́n kì í ṣe màmá yìí. Àìṣe ayé ló ń gbé, bàbá ṣe ìyọnu. Aburú wá ṣe. Ìdágìrì báyé gbàdùn kan, ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sàn, bàǹtàṣì ọkọlù àdìjú obìnrin.
Èmi aláṣọ mẹ́ta, má bójú ṣèkà, má bójú ṣebi, kọ́kọ́rọ́ burúkú tí bẹ̀yìn ajá jẹ́, bàǹtà sí ọkọ̀ òkú. Èmi gangan lòòṣà. Òdí mọ́gbọ́ mọ́gbọ́, òdí mòye mòye. Ẹ ṣé ẹ̀yin alálẹ̀, mo dúpẹ́. Àmọ́ o, àsìkò tó báyìí, ẹ wá gbé mi lọ sílé agbára mi.
Ìdágìrì báyé.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin gbárùmọ̀lẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Ẹ ti wá gbé mi délé agbára mi báyìí. Àmọ́ mi ò lè dáṣẹ́ yìí ṣe, mo nílò àwọn ìránṣẹ́ mi. Igi ńlá ní gbàgógó lẹ́nu. Òjò ńlá ní tẹ̀dí ògiri mẹ̀yẹ̀ mẹ̀yẹ̀. Ewé ògúdúgudù ò ní balẹ̀ ká fi dágbàwé ẹ̀kọ́.
Ìdágìrì gbáyé gbajù kan. Ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sàn. Bàǹtàṣì ọkọlù àbídùn obìnrin.
Ẹ káàbọ̀, ẹ ṣeun ságbàlá èmi ìyá lásán mẹ́ta. Dúdú, kí ló ní fún mi?
Bí ikú, bí àrùn, bí òfò, òun ni mo ní.
Gbogbo kí ló ní fún mi?
Mo ní ìpọ́njú. Bọ́lá àgbàlá ló dẹ̀ máa ṣe ní ìpọ́njú.
Àyìnrín, kí ló ní fún mi?
Àjàràjí, àjàbí ìjì, ìjì líle, wọ́n wù mí máa ra gbígbóná, wọ́n sì wù mí máa ra tútù, ẹ̀ wo lẹ fẹ́?
Ẹ ṣe, ẹ káàbọ̀. Pupa, mo fẹ́ kó fọ́ wa lójú. Ha! Dúdú, mo fẹ́ kó dá wọn lọ́wọ́. Ilé tó níyè mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní kú. Àyìnrín, já wọn nídìí, gbé wọn lulẹ̀, gbé wọn ṣubú. Èmi aláṣọ mẹ́ta, mo dé, mo ti ṣetán, ẹ jáde lọ.
Ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sàn.
Ẹ dákun, ẹ dáhùn, ẹ dáhùn. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé ẹ ti ẹ̀ ṣàkíyèsí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni?
Àkíyèsí, àkíyèsí. Yìí máa ṣàkíyèsí nǹkan kan. Ìyá alákìyèsí mi lásán rí gbọ́ o.
Bẹ́ẹ̀ tí gbọ́. Ṣé bí lẹ́yìn ọjọ́ 2 sẹ́yìn, òun ni ọmọ ìyá olófì méjì tó fò sọ́lẹ̀ tó kú dànù.
Ẹ kú odò.
Ẹ káàbọ̀, káàbọ̀. Kí ni?
Àfi kí lédùn ọmọ fi sọ ẹ̀sọ́ wa báyìí.
Àmì o, ẹ dákun, ẹ fọṣọ kíá, ẹ fọṣọ kíá.
Mọ́mí dákun òde, ó ti mọ kánjú nù. Ọ̀rẹ́ mi Àlàkẹ́ kú iṣẹ́ o. Ó ṣe ó jẹ, mọ́mí èmi rẹ̀ ń kọ́. Ń bẹ.
Ẹ dákun, ẹ ṣe kí, ẹ ṣe kí, ẹ dákun. Ṣé kí n wá jẹ̀bi pé mo tẹ̀lé yín wádìí odò ní báyìí? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń lù ó tó kéèyàn tètè mọ́ wọlé. Ẹ dáhùn, ẹ dáhùn. Ṣé bí gbogbo aṣọ ọ̀hún rèé? Gbogbo aṣọ ọ̀hún rèé látàárọ̀.
Omi la máa bù mú, ẹ̀dá kan ò bínú títí kókó mi bínú. Níre níre là ń sọ̀rọ̀ omi wa, kò mà sẹ́ni tó lè bomi kíbẹ̀ hàn. Omi la máa bù wẹ̀, omi la máa bù mú, ẹ̀dá kan ò bínú títí kókó mi bínú. Níre níre là ń sọ̀rọ̀ omi wa, kò mà sẹ́ni tó lè bomi kíbẹ̀ hàn. Omi la máa bù wẹ̀, omi la máa bù mú, ẹ̀dá kan ò bínú títí.
Ó ti gbàgbé pé àtìgì àtọ̀pẹ̀ àtọ̀fàfà ẹ̀wọ̀n ìwọ ni olórí wọ. Kí ló gbọ́ ọmọ lọ pátápátá ní kí wọ́n lọ sí ọ̀gbẹ́ kí ó sì ṣe ọmọ ọmọ àfọwọ́ fún ọmọ nítorí òrìṣà aláṣọ mẹ́ta ti wọ̀nù pẹ̀lú àwọn ìránṣẹ́ rẹ̀. Dúpẹ́dúpẹ́ tí ní lókè bí ó bá balẹ̀ tán yóò tẹ́ ara lẹ́, yóò tẹ́ ara ọkọ kó gbọ́gbà yóò tẹ́ ara pàápàá.
Iye mọjá màgbóòjò awẹ́dẹ kó tó wẹ mọ́ gbogbo ń tẹ́ wí ni mo gbọ́. Búburú kò ní ṣẹlẹ̀ sí wa nínú ìlú nítorí wípé kí ni kókókó báyìí lára ọ̀tá le. Ẹ ṣeun, mo dúpẹ́. Ìgbóná kan kì í mú ewé gúre, ìgbóná kan ò ní mú wa tọmọtọmọ, àtọmọdé àtàgbà, yíyè là ó yè. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun.
Ṣé o ti ṣe nǹkan tí yèyé ni o ṣe? Wọ́n ní ibi tí náà mo fẹ́ lọ ṣe mọ̀ pé sí alẹ́ ni. Èmi gan níṣẹ́ alẹ́ jẹ́ lọ ṣe.
Bóòlù.
Ẹ dákun, ẹ fún mi ní ohun tí màmá ní kí n sọ fáwọn ọlọ́pàá gbàgbé ni. Wàá ní.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní pọ́tàlẹ̀ lójú. Ó bá dàda tó gbaṣọ. Ògiri tó wà tó bá kí ìlànà. Látàkùn lórí nínú wọ̀. Ògiri tẹ́ tí wàá lára lónìí. Atẹ́gùn èmi tí wàá gbà wọlé.
Pariwo ó tú ọ wọ́n mi, ẹnìkan kì í fẹ́ rú gbóná mọ́lẹ̀ o, bẹ́ẹ̀ sì ni ẹnìkan kì í fi yanrìn mọ́ àrò. Ó wá dé èèwọ̀, ìrun ajá kan wọ́n ní kì í kan ìgbò. Ìwọ Ọ̀ṣun ò ní gbà fún ọ.
Ọ̀rọ̀
Ló bá tán, gbogbo agbára rẹ náà nu. Ọ̀ṣun o, omi o, ara o, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ ọlọ́yà ayùn, àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́, Olúwẹ̀rí máa gbọ́dọ̀. Ìwọ́dà ó ń ranù, ó ṣe dúró, Ọ̀ṣun ìbá wọ́ ọ lọ́dànù. Ó ń yẹ̀yẹ̀ ìjì rádaràdà ń bọ́ ló ń bọ̀ ẹ̀yìn.
Paríparí rẹ̀ wàá wá ní gbogbo ẹni tí bá ń perí wa níbi, ó yá, ẹ lọ dìrọ̀ mọ́ igi ìgbàgbé.
Gbogbo ẹni tí bá porí wa níbi, ó yá, ẹ lọ dìrọ̀ mọ́ igi ìgbàgbé.
Ẹ̀hẹ́, bó ṣe sọnù kò tọpẹ́.
Ẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ o, yóò mọ ojú yín ṣe o.
Àṣẹ.
Ẹ̀lẹ́.
Àṣẹ. Ayẹyẹ mo rò bẹ́ẹ̀ rẹ júnú lé ni. Nítorí ẹ̀gbọ́n la ṣe dà yín láàmú látòrọ̀. Gbogbo iṣẹ́ tó yẹ ká ṣe àti ṣe, àgbo alẹ́ nìkan ló kù tá à ń ṣètò rẹ̀ lọ́wọ́.
Ó dáná, ẹ járe parí iṣẹ́ tó kù.
Kí wá ló dé o tá à tiẹ̀ rí fìrí ẹ̀ rárá lánàá, tó sì mọ̀ wípé ìfarahàn àti rí ojú rẹ̀ ó ṣe pàtàkì níbi tá a wà lánàá ń bẹ̀ o?
Ẹ mọ́ bínú, ẹ mọ̀ pé ìyá mi kan ra pọ̀. Bí n bá sì bá wọn parí gbogbo nǹkan tó yẹ kí n ṣe, wọn ò ní jẹ́ ń wá. Ẹ̀ǹgbà tí ì fi parí gbogbo rẹ̀ lánàá, ilẹ̀ ti sú mi ò jẹ́ sábà ń bẹ̀ wọ́n.
Kò sí wàhálà, ń bọ̀ jíṣẹ́.
Ẹ káàsán o, ọkọ mi. Ẹ sì dákun, ebi ní ń pa mí, ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ.
Mọ̀mọ́, ẹ mọ́ bínú, kò sóúnjẹ lọ́wọ́ mi.
Oúnjẹ tó sì wà nílé oúnjẹ ìyá mi ni. Àmọ́ ń gbé fún yín.
Ah, yóò dáa fún ọmọ yìí.
Ń ṣètò oúnjẹ mi fún ìyá mi. Ẹ jẹ́ n bá yín gbé wá.
Ebi ò ní pọ̀, ebi è pagúndọjọ́ alẹ́, ebi ò mọ̀ dá, ò mọ̀ sí o. Ah, ṣeun. Ọkọ mi yóò yọ ṣé o.
Tó bá jọjọ ebi ní pa mọ̀nàmọ́ná kú, ebi ní pa kú. Ṣeré ọmọ àlè ló fẹ́ yà ọmọ kọ́mọ òun ni orí pẹ̀lámọ̀ pẹ̀lámọ̀ bí nǹkan mi. Ṣeré tó bá jẹ́ wàá rí nǹkan tí màá ṣe forí gẹ̀dẹ̀mù gẹ̀dẹ̀mù bí olè. Kò kúkú ń ṣẹjọ́ rẹ̀ ọ̀nà aṣọ lórí kan. Ẹ̀jẹ̀ kan tó ń gbọ́ rè gbàǹgbẹ̀gbẹ̀ mi olè. Sórí kò jẹ́ kó jẹjẹ wàá jẹ́ burúkú yà bẹ́ẹ̀ lọ sórí ọmọ gánmọ́ ló fẹ́.
Ìdágìrì gbáyé gbádùn kan. Ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sàn. Bàtàṣì ọkọlù àgìjù obìnrin.
Ah, látàárọ̀ ló ti ń ṣe mí bíi kí n sáà ti wẹ̀ bí mo ṣe ń lọ yìí, ń wẹ̀ lónìí báyìí. Ara ah, ń lè dẹjà mọ́, ń wẹ̀ o.
Èmi gan máa wẹ̀ o.
Ń wẹ̀ o, kí tiẹ̀ wá ní. Àmọ́ àbáyọ̀ lódò. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o.
Ẹ rọra o.
Ṣéjà ni?
Ṣé o rí pé wọn ò dé lóhùn ni?
Ẹ wò, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ.
Ah, ó dáa. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wò, aṣọ wọn rèé. Tá a bá dá wọn lójú wọn ní mọ nǹkan tán ṣe.
Ẹ jákò.
Ó dáa.
Ìdágìrì gbáyé gbádùn kan. Ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sùn. Bàǹtàṣì ọkọ̀lú àkìyù obìnrin. Ìdágìrì gbáyé gbádùn kan. Ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sùn. Bàǹtàṣì ọkọ̀lú àkìyù obìnrin. Wọ́n ní wọn kì í ṣe, wọ́n kì í ṣe màmá yìí. Àìṣe ayé ló ń gbé, bàbá ṣe ìyọnu. Àbúrú wá ṣe ìdágìrì yàgòdè, ariwo àgbáyé kan èjì àjà àrá sán. Ìdágìrì gbáyé gbádùn kan. Ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sàn. Bàǹtàṣì ọkọlù àgìjù obìnrin. Bí ìdààmú wàhálà ìpọ́njú, rògbòdìyàn lọ́tún lòsì o. Àìrójú níbi gbogbo, àìráyè níbi gbogbo, ẹni pogun arógun, ẹni péjà ìjàsẹ́ o. Àjálù arélù ìnira, ẹni pé ṣoṣo àríṣoṣo, ẹni dánwò àdọ̀tán. Ìdágìrì gbáyé gbádùn kan. Ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sàn. Bàǹtàṣì ọkọlù àgìjù obìnrin. Eruku lálágà eríbò ìbò. Jìnnìjìnnì rẹ̀ ò tó jẹ̀rù lọ. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú dá sí ní gbogbo. Dúdú ní pupa ní àìrín dẹ̀dẹ̀ gbòwe o.
Ta ló kẹ́sọ̀ àwọn ọmọ mi o? Ọ̀fọ́kùn ọ̀ràn òdájú làkọ́rọ̀ bàjẹ́. Ta ló kẹ́sọ̀ àwọn ọmọ mi o? Ọ̀fọ́kùn ọ̀ràn òdájú làkọ́rọ̀ bàjẹ́. Ta ló kẹ́sọ̀ àwọn ọmọ mi o? Ó fọ́kùn ọ̀ràn ó Dẹ́júlẹ̀ kọ́rọ̀ bàjẹ́. Ta ló káṣọ àwọn ọmọ mi o?
Ta ló ń pè? Ǹjẹ́ o ṣàkíyèsí arábìnrin nínú ìlú wa yìí?
Mo rí rí.
Oríṣiríṣi ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí. Kí àrè lásán lásán kó máa lóun wá sun àwọn ọmọ òun.
Wo Elédùà fún láṣọ ẹ̀ yìí.
Ah, yóò sì fún rí ni. Nǹkan ṣẹlẹ̀ nínú ìlú wa yìí. Ẹ́.
Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù ẹ́, ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù mi o. Ọpẹ́lọpẹ́ rẹ. Ó ayé ìbá fi wá jẹlẹ̀ yà, ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Bóyá mo mọ̀ọ́rẹ́ Olúwa yìí mo rè é. Mo mọ̀ọ́rẹ́ Olúwa yìí mo rè é. Ó lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ ìrẹsẹ̀ mi ò mo gbé ọ̀gá. Bóyá ìjọba rẹ̀ dà ọ̀rẹ́. Ó ìjọba rẹ̀ dà ọ̀rẹ́. Ọwọ́ rẹ̀ dà ọ̀rẹ́. Gbogbo ara mi o. Ó yá gbogbo ara mi o. Gbogbo ara mi o.
Praise the Lord. Lórúkọ Jésù á dára fún wa. Ẹ má bínú wípé kò sí ìyá wòlíì ní àárín wa báyìí nípa ti ara, ṣùgbọ́n wọ́n wà pẹ̀lú wa nípa ti ẹ̀mí.
Bẹ́ẹ̀ni mọ́mí wa, àsìkò ọpẹ́ àkànṣe la wà báyìí.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Táwa ni ó ní ìjẹ́rìísí agbára Ọlọ́run fún ohun tí Ọlọ́run ìyá wòlíì tó ń ṣe ní orí òkè yìí? Ta ló ní àkànṣe ọpẹ́ láti ṣe sí Ọlọ́run? Ẹ̀yin náà ní ẹ̀yin ò tiẹ̀ dá bẹ́ẹ̀. Gbogbo mọ̀ pé gbogbo wa pátápátá lọ lọ́pẹ́, ṣùgbọ́n kí ó tó di pé a máa ṣe àjọṣe ọpẹ́ yẹn, a máa kọ́kọ́ pe àwa tí a ní àkànṣe ẹ̀rí. Ó yá mọ́mì, ẹ máa bọ̀ kẹ́ wá ṣe ìjẹ́rìísí agbára Ọlọ́run.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Gbogbo òjọ ẹ bá ń dúpẹ́, ẹ wo ìyá wa, ẹ ṣé mo dúpẹ́ ojú òní tì í. Ní àná mo wá ìyàwó òlì wálé, wọn bá wọn. Mo tiẹ̀ tún wá rò pé wọ́n bọ́ nù ìjọ lónìí ni, ṣùgbọ́n lọ́wọ́n ọ̀jẹ̀ ń bá wọn. Ọwọ́ àbá ní kò bàjẹ́. Tí n bá ní kẹnubore tí ìyàwó òlì, Ọlọ́run ìyàwó òlì tó ṣe nú ayé mi, nǹka lónìí, nǹka lọ́la, ìtúkà lọ́tún la kọ̀ mọ̀ ní tán. Ṣùgbọ́n mo wá rò pé ntẹ̀yàn bá ní náà ní ìfi yin Ọlọ́run, bọ́wọ́ eku bá ṣe mọ òní fi í bọ́jú mọ. Ẹnu owó tí mo pa lánàá ó ní mo múra ọjà báyìí tí mo fi lọ ra ìwọ̀n nǹkan tí mo rà wáyìí. Ẹ bá ń fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyàwó mi.
Ẹ̀yin Olúwa lógo.
Ìyá wa, ẹ wà bá ń pe akọrin ògo nísìn, ó wù mí láti fi jó yin Ọlọ́run.
Ó ní ìdí tí mo fi wá sí iwájú rẹ̀. Ó ní ìdí tí mo fi wá sí iwájú rẹ̀.
Praise the Lord. Ẹnì kejì.
Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin bàbá lógo. Ṣẹ́rí, tí bá ní kí n ka oore t'Olúwa ṣe nínú ayé mi lẹ́ máa ṣùlẹ̀ àmọ́. Ṣẹ́rí mi tẹ́ ẹ̀ rí.
Mo ti ń wáṣẹ́ lọ́jọ́ ti pẹ́. Àmọ́ nígbà tí mo dénú ìjọ yìí, ìyàwó lè sọ fún mi pé kí n lọ, ní pé máa rí èsì ayọ̀. Mo dẹ̀ lọ lóòótọ́, níṣẹ́ ló mú mi ò. Sọ́rọ̀ mi ò tọ́pẹ́. Ẹ̀jọ̀ sọ́rọ̀ mi ò tọ́pẹ́. Ìdí nìyẹn tí mo ṣe mú ohun ọpẹ́ wá níwájú Ọlọ́run k'Olúwa kí ó gba ọpẹ́ mi.
Alọ̀rọ̀ tún kàn ọ́. Ẹ ṣeun o, ẹ ṣeun o. Ẹ bá mi yin Olúwa lógo. Ẹ bá mi yin Olúwa lógo. Nínú ìjọ yìí lọ́jọ́ tòní, èmi lọ̀rọ̀ mi tọ́pẹ́ jù. Ọmọ mi ti ń ṣàìsàn tipẹ́ tipẹ́ tipẹ́. Àmọ́ bí mi ti wá sí ọ̀dọ̀ ìyá wòlíì, bẹ́ẹ̀ náà fún mi ní omi, wọ́n sì fún mi ní sáàmù tí ń kà sí. Bí mi ti délé tí mo ka sáàmù ọ̀hún sínú omi ọ̀hún tí mo sì fi wẹ̀ fọ́mọ náà, bẹ́ẹ̀ lára ọmọ náà sì yá o. Wọ́n máa ń kọrin kan. Wọ́n ní ẹ̀ wọn ò torí mi rajà
lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fi Olúwa. Mo dúpẹ́ mo fi Olúwa. Mo dúpẹ́ mo fi Olúwa. Mo torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fi Olúwa.
Ẹ ṣeun o, ẹ ṣeun o. Pẹ́sà lọ o. Pẹ́sà lọ.
Ìyá àjọ, ọpẹ́ mi ò pọ̀ rárá. Ń bẹ́ mọ́ ẹ wò wọn, ọpẹ́ mi rèé. Ń bẹ́ mọ́ lálọ́ pé ọmọ mi. Ṣàdédé ló ń sùn o, bá kèké bó ṣe sá lẹ́sẹ̀ nù. Ẹ gbà mí, bí n ṣe sátọ̀ ìyàwó olè wà ní o, bó ṣe fún mi lóró, bí n ṣe kàn sí báyìí lójú ọ̀hún bá gbẹ.
Ẹ̀yin Olúwa lógo.
Ṣé ẹ rí fọ́rọ̀ mi tọ́pẹ́? Ó tọ́pẹ́. Bá ń dúpẹ́ lọ́wọ́ ìyá.
Tí bá sọ pọ́lọ́run ò ṣe tó. Tí bá sọ pọ́lọ́run ò ṣe tó. Tí bá sọ pọ́lọ́run ò ṣe tó.
Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin Olúwa lógo. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyá wòlíì fún ẹ̀mí èmèrè tó ń bá mi jà. Nígbà tí mo dọ́dọ̀ ìyá wòlíì báyìí tó ń fún mi lóróró, kíá ni gbogbo ẹ lọ. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ṣọ́rọ̀ mi ò tọ́pẹ́ ni. Ẹ jẹ́ fún mi lórí ọpẹ́.
Bàjẹ́
Mo fẹ́ jó f'Olúwa.
Ẹ̀kọ́ pẹ́ mi
Praise the Lord. Mo gbà á ládùúrà wípé gbogbo wa tí a jẹ́rìí lénìí, ọ̀rọ̀ bí ọpẹ́ bí ọpẹ́ kò ní tán lẹ́nu wa. Ẹ̀rí tí a jẹ́ lónìí, gbogbo ẹ̀ pátá ló máa ṣe ìtẹ́wọ́gbà. Àwa náà tí a dẹ̀ rí ẹ̀rí jẹ́ lágbára Ọlọ́run ní ìgbà ìpàdé tí a máa tún ṣe lórúkọ Jésù, ẹ̀yin náà ẹ máa rí ẹ̀rí jẹ́. Ọlọ́run ìyá wòlíì á ti ẹ̀yin náà lẹ́yìn lórúkọ Jésù. Ó tó àsìkò báyìí láti ṣe àkànṣe ọpẹ́, àbí àní ọpẹ́, àbí àní jẹ́rìí sí agbára Ọlọ́run sọ̀rọ̀. Ó yá, gbogbo wa pátá, akọrin ògo wa, ó yá, ẹ fún wa ní orin.
Ẹ̀yin Olúwa ṣe lóore o. Ó náwó sókè. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ.
Ṣé rí nínú àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ tẹ́ wá kọ́ níbí? Ìkíní, ẹ má jẹra yín lẹ́sẹ̀, ẹ má dalẹ̀ ara yín. Ẹ gbọ́dọ̀ máa ṣòótọ́ nígbà gbogbo, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé òótọ́ ni máa ń lékè. Tútù tútù báyìí là ń balẹ̀ olúwẹ̀rí, á tù wá lára o.
Àṣẹ. Àmọ́ ẹ má gbàgbé o láti kìlọ̀ fún wọn dáadáa wípé obìnrin tó bá ń ṣe nǹkan oṣù rẹ̀ kó má wọ yàrá Ọ̀ṣun wa o.
Bẹ́ẹ̀ni, kí tó gbàgbé. Ìjọ́ tẹ́ ẹ bá ti rí nǹkan àlejò yín, ẹ má wọnú ilé Ọ̀ṣun wa o, nítorí ó jẹ́ nǹkan èèwọ̀ àti nǹkan ìríra. Níjọ́ wo ló máa ń rí nǹkan oṣù tiẹ̀?
Ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù ni.
Ìwọ ńkọ́?
Oṣù àgà tó kọjá kì í sì ṣàsìkò yìí rárá.
Ìwọ ńkọ́?
Ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù.
Ìwọ ńkọ́?
Ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù.
Ìyẹn túmọ̀ sí wípé ẹ̀yin méjèèjì ẹ máa rí nǹkan àlejò yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ dákun, ẹ fi sọ́wọ́, ẹ má fi jẹun. Kí n tó wá parí, ìbéèrè tó kẹ́yìn tí mo fẹ́ bi yín. Ǹjẹ́ ẹ mọ ìyàtọ̀ nínú àwọn ọmọ tí wọ́n pè ní ìbẹ́kùn àtọmọ tí kì í ṣe ìbẹ́kùn?
Ẹ jọ̀ọ́, kí ló ń pè ní ìbẹ́kùn?
Ìbẹ́kùn ni ọmọ tí wọ́n bá bí pẹ̀lú ìnira.
Rárá o, ohun tí ò yé ọ jẹ́ ń fi yé ọ lénìí. Àwọn ọmọ tí wọ́n bá pè ní ìbẹ́kùn, àwọn ọmọ yìí ni ìyá wọn bí tí ò dòmìrà.
Ǹjẹ́ ọmọ kan wà tí a lè bí láì dámira bí?
Ẹ ǹlẹ́ o.
Ẹ ra ìyá wa.
Ẹ kú àpérò o.
Ooo.
Ọ̀ṣun ó gbè yín.
Àṣẹ.
Ẹ ǹlẹ́. Ìbéèrè ńlá ni mo bá lẹ́nu yín yìí o. Ọmọ wà o téèyàn lè bí láì dámira. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ la máa ń rí. Bàbá sì ti wá bírú èèyàn báwọn, irú ọmọ bẹ́ẹ̀ wọ́n ń pè ń bẹ̀kùn. Ṣó ti yé yín báyìí? Wò mí. Bó ṣe ń fi òye yé wọn yìí láti mọ ìlànà àti ètò tí ń bẹ nínú Ọ̀ṣun. Ọ̀ṣun ó fi yé yín o.
Àṣẹ.
Ẹ máa mọ̀ ọ́ ṣe o.
Àṣẹ.
Ẹ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o.
Àṣẹ.
Ẹ wà ní wá lásán o.
Àṣẹ.
Ẹ ní ṣìṣe o.
Àṣẹ.
Ibi orí ojú elégbè òsì ẹsẹ̀ yín ò ní tẹ̀lé.
Àṣẹ.
Ẹ ní gbé ṣe.
Àṣẹ. Ẹ ṣeun ìyá wa.
Ìdágìrì fàyè gbàdúrà.
Èmi
Ẹ̀wọ̀n já.
aláṣọ mẹ́ta,
Bàǹtàṣì ọkọ̀.
kọ́kọ́rọ́ burúkú tí ń pè yín ajá jẹ́, bàǹtàṣì ọkọ̀ ìlú. Ẹ̀yin ìránṣẹ́ mi, àwọn tó káṣọ yìí rèé, ẹ ṣe àwọn tó bá tọ́ fún wọn.
Ó yẹ ẹsẹ̀ sọ̀kọ̀ wíwú mi tẹ́lẹ̀ náà. Jọjọjọjọ ránṣẹ́ láyé ọmọ. Ìwọ ń tiẹ̀ ṣe ní wíwú ló ṣe mọ̀ kọ́ wà lókè fọ́ lọ́wọ́ ẹ̀.
Ojú yẹn kò parẹ́ mọ́ ẹ lára. Ìjọ kíjọ dá sí rí. Ayọ̀káyọ̀ ti wèrè. Ògo tó yẹ kó orí náà nú ayé. Ó yẹ lọ́ba fi jẹ́ wèrè lùlù.
Àṣẹ́gun.
Ọ̀rẹ́ mi, ojú ọlá pé ọ̀rẹ́ mi ó ṣe sùúrù ni o. Àbí àmọ́ kú ọ̀rọ̀ ọmọ ẹni bá lélẹ̀ yóò dùn ọ́ kóun náà mú tiẹ̀ kó lù pa ẹ. Ọ̀rẹ́ mi, mímí sókè yóò sún ọ. Ojú ọlá pé Elédùà, ọ̀rẹ́ mi, ó gbà kádàrá ni o. Elédùà, kí ló lè yí o? Ọ̀rẹ́ mi, ó tó tí wọ́n sọ̀kọ̀ akíní.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ẹ̀yin lè mọ pójú dùn yín tẹ́lẹ̀, tẹ́ bá tún sunkún ojú àtúbà dùn yín sí ni ó má ṣe o. Ẹ jẹ́ ká gbà pàmò Ọlọ́run lè yí.
Má jẹ́ ká sọ ẹkún dẹkún àsùndákẹ́. Ṣẹ́rẹ́ ni tó gbẹ́lẹ̀ ló pòkù mọ́. Àwa tá à ń sunkún ariwo lásán là ń pa.
Ojú ọlá pé.
Ebi wọ́n ní pé a kì í fi gbèsè sọ́rùn ṣẹ̀ṣọ̀. Ìwọ tó jẹ gbèsè, o tún wá ráyè ń ṣerun.
Dákun, má bínú. Ṣé téèyàn bá jẹ gbèsè yẹn ò lè tún ara rẹ̀ ṣe ni? Àti wípé wọ́n ní pé ìwà ní í ṣàtọ́kùn wọn lóde ìfẹ́. Èèyàn tó bá níwà tó lẹ́wà asán ni. Mo dẹ̀ sì dúpẹ́ pé aláṣọ mẹ́ta ọ̀pá mi jẹ.
Bẹ́ẹ̀ ni o, tiwa tọpẹ́ ó jọpẹ́ lọ, torí pé ẹni tí ọwọ́ ìyá aláṣọ mẹ́ta bá bà á, tonítọ̀hún ó ti bá.
Ẹ jẹ́ ṣọ́ra yín.
Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Elédùà o. Ọ̀rẹ́ mi, dákun bá ń ṣerun mi.
Ọkọ mi, kí ni sí ọ̀tọ̀ ń ké? A ní òye sunkún látàárọ̀, sì ń sunkún. Ẹ kí lọ sọ́jẹun á jẹun.
Oríṣiríṣi nǹkan mà ló ń ṣẹlẹ̀ nínú wa yìí. Ó yà wò ó sìn wá dúkẹ́ nìyẹn. Ojú òun ló tún ya wèrè.
Iṣẹ́ ìlú.
Ìkúnlẹ̀ àbíamọ.
Ọjọ́ òní kọ́ ni ọmọ oní ọmọ èèyàn kan fò sọ́lẹ̀ lókun. Kọ́nà ń ṣàánú wa ní kí Elédùmarè ṣàánú wa.
Ìkúnlẹ̀ àbíamọ. Mo máa gbà wá o. Ló má yọ ọmọ mi wèrè o.
Ó ga o, wèrè tún ní báyìí.
Ó ga o, kọ́lọ́run máa ṣàánú wa o, kò ní kàn wá o.
Àmín o.
Ẹ kí ni sí ọ̀tọ̀ ń sunkún? Ẹ mọ́ sunkún mọ́, sọmọ pé mo nífẹ̀ẹ́ rẹ̀, ń lọ ọjà yín ra nǹkan tó fẹ́ fún ọ. Ayọ̀lá mi o. Dúró báyìí. Bọ̀ ó jẹ́ wá kọ́tọ́ jù.
À ń re ìlú Ọ̀fà, a pàdé Ifá lọ́nà Ìfà, akọ̀ àkófá. Ìbájẹ́ ṣe pé a kó Ifá ni, Ifá ọba ti fọ̀nà fàfihàn ẹni.
Dédé owó náà, ọjà ni ó fi rà.
Ǹjẹ́ ọ̀rọ̀ owó àjọ ẹ̀ kọ́ ló ń sọ pé ó fẹ́ fowó ọjà, fẹ́ fowó àjọ yẹn?
Bẹ́ẹ̀ ni o.
Ìyún náà dáa.
Ó lè béèrè lọ́wọ́ mi kan tí mo fowó mi ṣe, kan tó bá wù mo lè fowó mi ṣe.
Ó dáa o, mo bá ti.
Ọmọ ẹ̀kọ́ sọ ìjì.
Ẹ dúró o. Èsì tí wọ́n gbowó ṣe mọ́ tèmi.
Owó rẹ̀ bò ó, ní ìgbowó rẹ̀, ń ṣe agbowó rẹ̀.
Ẹ dúró o. Ó dà pé ẹ mọ̀ mí. Àti rẹ sáyọ àti rẹ mọ́ iye bá. Ó dà pé ẹ tí mọ̀ mí. Aráàlú àgbọ̀n kan tá a sì ti lè fi dóní sí. Owó tá a gbà.
Owó wo?
Kí ló tí wọ́n gba tèmi mọ́ tiẹ̀?
Ìgbowó ẹ̀.
Ìwọ gba tèmi mọ́ tiẹ̀. Ó dà pé ò tí mọ̀.
Mi ò tí mọ̀.
Wọ́n dà wà mọ̀. Wọ́n gan.
Wọ́n dà wà mọ̀.
Owó nìyẹn kẹ́ bá Owó Ń gbà lọ́wọ́ Ẹ̀yin méjèèjì ẹ máa bá wa dá.
Owó wo nìyẹn? Owó wo nìyẹn? Owó wo nìyẹn?
Owó wo?
Omi làbùwẹ̀, omi làbùmú. Ènìyàn ò lè bá mi ṣọ̀tá o, ìṣòro ayé wa ò lómi gbé lọ. Omi làbùwẹ̀, omi làbùmú. Ènìyàn ò lè bá mi ṣọ̀tá o, ìṣòro ayé wa ò lómi gbé lọ. Olúwẹ̀rí máa gbọ́jọ́. Tútù tútù nílé Olúwẹ̀rí. Olúwẹ̀rí yéyé àwa o. Tútù tútù nílé Olúwẹ̀rí. Olúwẹ̀rí máa gbọ́jọ́. Tútù tútù nílé Olúwẹ̀rí.
Ẹ káre. Olúwẹ̀rí màgbóòjò, yèyé olúodò, awẹ́dẹ kó tó wẹ mọ́, yèyé gbà wá. Gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ nínú ìlú yìí, ṣé bá ó ṣe máa wòran náà rèé tí gbogbo ẹ̀ ó máa dàpọ̀ báyìí? Ṣé kò sí ní tá a lè ṣe sí ni? Dákun yèyé.
Atọ́nà, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ṣùnùkùn ni. Bẹ́ẹ̀ ojú ṣùnùkùn la gbọ́dọ̀ fi wò. Níwọ̀n ìgbà tí dùgbẹ̀dùgbẹ̀ ti ń mì lókè, tí kò bá ti ta bá ọ, tí kò sì ta bá àwọn ọmọ rẹ, ìwọ ṣáà ti fọwọ́ lẹ́rán kí o máa wòran. Tí ó bá tó àkókò,
Ọ̀rọ̀ á sọ̀ra rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre. Tí ẹ gbọ́ náà, kí ló ń sọ lọ lẹ́ǹkan?
Ọ̀rẹ́ mi, sọrí ìyá tí mò ń sọ fún ọ, ìyá burúkú gbáà ni. Kódà gan, ìyá aláṣọ mẹ́ta lọ́mọ ń pè wọ́n. Níbi tí ìbínú rẹ̀ lè dé, ó le ju ti Ṣàngó lọ.
Kódà gbogbo aláboyún ìlú yìí wọn ò bí wẹ́rẹ́, bẹ́ẹ̀ ni àwọn àgàn ò tọwọ́ àlàbòsùn. Bí ti ń pa kúkúrú ní ń pa gígùn.
Ṣé orí ń tèmi ó sọ ni wípé ṣẹ́rẹ́ ni tá a bá lè mú a máa ń farú wọn lọ́lọ́run ọba lọ́wọ́ ni, àbí kí là á ṣe? Ṣé rí kí là á fi irú wọn wé bá a bá perú wọn lájẹ? Kò ní èèwọ̀. Àṣìṣọ kódà ìránṣẹ́ mẹ́ta ni wọ́n ní pẹ̀lú.
Ẹ̀sìn ìlera òròmọdìyẹ ń fẹ́ dì.
Ṣé wọ́n wá bí bàbá Romẹ́dì yẹ dání kó mú nǹkan ìṣìn dání tí ò ní fa pẹ́rẹpẹ̀rẹ?
Ṣé ó lè tó bẹ́ẹ̀ yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Kódà ìyá òun burú ju ajere lọ. Oògùn burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀ pẹ̀lú. Lára iṣẹ́ tí ìyá aláṣọ mẹ́ta yìí tó ṣe, ọ̀kan nínú rẹ̀ ń bẹ lẹ́yìn ilé wa yìí. Ṣé o ti rí? Òun lórí yẹn.
Eléyìí lágbára gan. Àfi kí Elédùà kó gbà wá lọ́wọ́ àwọn alágbára ayé tó ń fi agbára da ọmọ Ádámọ̀ láàmú. A jẹ́ pé jíjòkó mi nínú ìlú yóò tí nítumọ̀ o. Mo ní láti padà wá.
Ẹ ṣé gan ni mo dúpẹ́ mà. Iṣẹ́ yóò wà ní ìdíṣẹ́ o. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ní padà wá ṣe pátá bí mo ṣe ń kúrò bí báyìí máa rí pé mo padà wá ṣe gbogbo.
Àdúrà àgbà, àlàáfíà fún ẹ.
Ta ló kàn?
Olúwa, jẹ́rìí agbára rẹ, ṣọ́nà fọmọ rẹ. Arábìnrin, ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́. Mo fẹ́ kó máa kọrin kan. Kí n ṣá máa dúpẹ́ ló tọ́, kí n ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ rẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́. Arábìnrin, Ọlọ́run mú mi rí i pé ó tí ì débi tó ń lọ. Nítorí téèyàn ò bá tí ì débi tó ń lọ, kò kí ń bọ́lẹ̀. Ṣe sùúrù, gbéjẹ́ forí, má kánjú jẹ́lẹ̀ dá ẹ lọ. Àlàáfíà fún ẹ.
Mọ́mí, ẹ jọ̀ọ́ mà, ṣebí tí n bá ṣáà ti ṣe gbogbo àwọn nǹkan tẹ́ ní kí n ṣe, ọ̀rọ̀ mi á níyànjú.
Ní agbára Ọlọ́run.
Ẹ ṣé gan, ẹ ṣé mọ́mí, ẹ ṣé.
Olúwa ló ní gbogbo ọpẹ́.
Ta ló kàn?
Iṣẹ́ t'Olùgbàlà rán mi o. Ẹ mà láyà o, àyà mà kò yín o. Kí ló dé tẹ́ ẹ pààrọ̀ aṣọ láti wá bá mi jà? Aláṣọ dúdú ni ìwọ yìí tó túmọ̀ sí ọ̀fọ̀. Aláṣọ pupa ni ìwọ tó dúró fún ìpọ́njú. Ìwọ aláṣọ yẹ́lò, aláṣọ àyìnrín tó dúró gẹ́gẹ́ bí ìjì. Ìpọ́njú lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́ láyé ẹ̀dá. Ẹ wá láti wá ṣe ẹ̀dá lóore kankan. Ẹ wá láyàláyà, ẹ wá wọlé ẹ̀tọ́ èmi ìyá wòlíì wá. Kọ́ bá mi gbohùn lẹ́nu gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ṣé kò yé yín ni? Ìpàkọ́ èèyàn là ń rí, ẹnìkan ò ní ìpàkọ́ tiẹ̀. Ó yá! Afárá! Ẹ̀rí wọlé wá, ẹ dìde. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Ó ní àyà yóò pa àwọn àlejò. Bẹ́ẹ̀ ni Wọ́n sì fi ìbẹ̀rù bójó sá kúrò níbi kọ́lọ́fín wọn. Olúwa ṣé, Olúwa gba ọpẹ́, Olúwa gba ògo, Olúwa gba ìyìn. Ẹ̀yin ìyá pọ̀ jẹ́kẹ̀tẹ̀, ẹjọ́ ìyá aláṣọ mẹ́ta mo wá fi sùn yìí o, ṣùgbọ́n ní ìránṣẹ́ kan ò gbọ́dọ̀ dín ìránṣẹ́ kejì lọ́wọ́. Ẹ wo, ìyá aláṣọ mẹ́ta ń dí mi lọ́wọ́ o, èmi gan wá ṣetán láti dí lọ́wọ́.
Àìgbọ́dọ̀ ìyá aláṣọ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni mo wí.
Àtàrí àjànàkú lọ̀rọ̀ ìyá aláṣọ mẹ́ta kì í ṣẹ́rù ọmọdé. Má dánwò, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Arábìnrin, lọ ṣe sùúrù púpọ̀. Àwa ẹgbẹ́ tí ní kò lọ ṣe sùúrù, tó bá tásìkò àti ṣu fúrọ́ máa la.
Àti wípé tí eégún àti òrìṣà ńlá tí wọ́n bá pàdé ara wọn, àwọn méjèèjì wọ́n máa fi ìrù yọ ara wọn ni. Tí ó bá yá, àtiwọ́ àti ìyá aláṣọ ẹjọ́ máa fi ìrù yọ ara yín ni. Bẹ́ẹ̀ ni.
Wá gba arábìnrin, lọ fọ́nrán rẹ balẹ̀, èmi nígbà ọ̀lẹ́rù fọ́nrán rẹ balẹ̀. Ẹni tá à ń sọ pàápàá ìgan kò tí ì ṣe kankan fáwọn ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni, àmọ́ tó bá wá tásìkò tá a kìyàn lẹ́yìn, ó di dandan kó o rí wa, á kìyàn lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni o, bó bá wá tásìkò àtijà, bó bá wo wájú báyìí, àwa ló mọ rí o. Bó bá wá wọ ẹ̀yìn rẹ̀, àwa náà ló mọ rí. Ṣó wá rí o, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ o, àfà ìdùn ọbẹ̀ o. Bọ́bẹ̀ bá dùn, ọ̀ jẹ gbà.
Kí la tiẹ̀ ń sọ gangan náà? Ṣó ti gbé jáde ni? Kó ìjà nígbà tó bá wá gbé jáde, ẹ̀hẹ́n, gbogbo alábà fojú rí. Àbí kí lẹ ní mo sọ?
Bẹ́ẹ̀ ni arábìnrin, lọ ṣe sùúrù, àti wípé ìkòkò tó bá máa jata, ìdí ẹ̀ ní láti gbóná o.
Ṣé o wá gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ pátápátá wípé òun láti ṣe sùúrù gidi? Ṣé o rí lásìkò tí ìjà bá máa dé gangan? Àmì ara sọ, àmọ́ pé ìjà ti dé. Kì í ṣe pé ìjà ń bọ̀, ìjà dé gangan ni. O gbọ́ nǹkan tí mo sọ fún ọ, kò jù báwọn lọ. Mo dé o, mo ṣetán èmi.
Kó dá o, ẹ̀gbọ́n mi.
Wo àbúrò mi, ṣó mọ̀ pé ẹ̀yin náà lẹ ń sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni? Tí ẹ̀gbọ́n náà àbúrò mi, ìyá aláṣọ mẹ́ta tó ń pa yín káàkiri àárín ìlú yìí ńkọ́, báwo la máa ṣe ṣe yẹn sí?
Ẹ ṣeun o, ojoojúmọ́ ló máa ń báyà mi sọ, àmọ́ wọn ò ní dá mi lóhùn o. Iṣẹ́ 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 ni ní gbogbo ìgbà. Ẹ bá ń sọ fún wọn náà o.
Ẹ̀gbọ́n mi, ṣe gbọ́ nǹkan tọmọ yín sọ? Ṣé bóun náà lọmọ yín jẹ́rìí sí i? Àbóhun kan ló ń jẹ́rìí sí i? Ẹ ní ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Ṣé ìránṣẹ́ kan máa ń dín ìránṣẹ́ kan lọ́wọ́ ni? Àsìkò iṣẹ́ ọ̀tọ̀, àsìkò tọlọ́run ọ̀tọ̀. Ẹ gbọ́dọ̀ máa fi méjèèjì para wọn lára.
A ní ìyá aláṣọ mẹ́ta tó wà láàárín ìlú tó ń dàrí ìlú rú, ẹ ìlọ yanjú yẹn rán kẹ́ tó padà wá báyìí mi.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ ìyá aláṣọ mẹ́ta òkè ní. Bíbélì wípé ta ni ìwọ òkè níwájú Serubábélì, nítorí tí a ó sọ ẹ́ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ìyá aláṣọ mẹ́ta ń bọ̀ wá di pẹ̀tẹ́lẹ̀. So ẹ má jẹ́ kí ẹ̀rù bà yín nítorí ọ̀rọ̀ ìyá aláṣọ mẹ́ta. Ẹ fi ìgbàgbọ́ yín, ẹ fi ìgbàgbọ́ yín sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ ní kú kankan kú. Ẹ má tì torí ọ̀rọ̀ ìyá aláṣọ mẹ́ta máa sá ní ilé ìjọsìn mọ́. Èmi ò nífẹ̀ẹ́ sí o.
Èmi náà ò nífẹ̀ẹ́ sí màmí.
Mi nífẹ̀ẹ́ sí o. Ṣé bẹ́ẹ̀ gbọ́, ẹ ń gbọ́ ọ̀kan tọ́mọ yín sọ, ẹ ń gbọ́.
Èmi yìí ọjà yìí ọjà ọ̀tọ̀tọ̀.
Mọ́mí! Mọ́mí! Kí ló dé, kí ló dé? Ẹ gbà mí o, ará àdúgbò! Ẹ gbà mí o! Ẹ gbà mí ará àdúgbò, ẹ gbà mí! Ẹ gbà mí, àbúrò mi ní ẹjọ́! Ará àdúgbò, ẹ gbà mí! Ẹ gbà mí ará àdúgbò! Àbúrò mi ní ará àdúgbò, ẹ gbà mí! Ẹ gbà mí ará àdúgbò! Ẹ gbà mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run! Ará àdúgbò, ẹ gbà mí! Ẹ gbà mí ará àdúgbò! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run! Ẹ gbà mí! Ẹ gbà mí!
Mà ṣe o, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, mò ń dáhùn.
Ọ̀rẹ́ mi.
Mò ń dáhùn.
Ṣé bí kò ṣe pààyàn nìyẹn? Kristálà dẹ̀ fi mí lọ lọ. Àmọ́ o, ẹni tó pa gúrúgú kan kì í kádùn. Ẹni tó pa kàlàmàgbò kì í kọ́ṣù.
Ọ̀rẹ́ mi, ẹ ń bá sọ pé òdùn ọ kó nú òkìtì ẹ̀ mọ́lẹ̀ kó lù pa. Èpè kọ́ lọ́rọ̀ ikán, mo kàn fẹ́ kó dán ọ lójú pé ewé kan ò lè jábọ́ lára agi kó bá mi òkè o mọ̀mọ́ sí. Mọ́ sunkún mọ́, tó ti gbọ́, mọ́ sunkún mọ́.
Bẹ́ẹ̀ ni, àwáyé ikú kan ò sí, gbogbo wa la dágbádá kú. Kélédùà má jẹ́ tiwa ó yá báyìí. Gbogbo wa la mọ̀ pé ìyá aláṣọ mẹ́ta ló pa á. Bẹ́ẹ̀ ni, ẹni tá a bá lè dá mú, Elédùà làáfà lé lọ. Ọ̀rẹ́ mi, wọ́n sunkún.
Ẹ ṣáà mọ̀ pé àròkàn àròkàn báyìí ìní máa ń fẹkún àsundà. Bẹ́ẹ̀ bá fẹkún yìí tẹ́ ẹ fi dá àárẹ̀ síra yín la, báwo lẹ ṣe tọ́jú Àríkẹ́? Ẹ má sunkún mọ́ oje.
Ìyá wa, ẹ dákun, má sunkún mọ́. Àríkẹ́, dákun, má sunkún mọ́. Ìyá wa.
Ẹ jìrì Àríkẹ́, dákun, má sunkún mọ́.
Ìwọ mọ́ tún sunkún mọ́.
Ikú má dòrò.
Ẹ̀yin ìyá pọ̀ jẹ́ kẹ̀kẹ́. Ẹni tí bá jà, ìyá aláṣọ mẹ́ta ti pa igbákejì mi báyìí o. Mo lè ṣetán láti gbẹ̀san. Bẹ́ẹ̀ni.
Àsìkò ti tó fún ọ láti jà. Àṣetán láti tì ọ́ lẹ́yìn, láti dúró tì ọ́. Ìwọ. Ìwọ.
Tẹ̀yẹ fi gbaṣọ lára ẹyẹ. Ẹ wo kẹ́ wo lẹ o, èní ìlera yìí mú. Tí ajá bá kú, á fi egungun ẹ̀ sáyé. Tí adìyẹ bá kú, á fi ìyẹ́ ẹ̀ sílẹ̀. Ìgbín ṣubú ti karahun ti karahun. Ìyá wálé kò ní lọ ráyè mọ́.
Ògbólógbò erin jí ọ̀fẹ́yìn lẹ́yìn kẹ́kẹ́kẹ́kẹ́. Ògbólógbò ẹ̀fọ̀n jí ó ń fìwọ́ olùwọ́ gbọ̀gbọ̀ gbọ̀gbọ̀. Bẹ́ẹ̀ ló bá fẹ́ lóko, àbọ̀wọ̀ fún kí a dáre.
Erin kú tadétadé, ẹ̀fọ́ kú ó kú tìwotìwo, ògbólógbòó àgbọ̀nrín ló kú tìwọ̀rọ̀pá. Ìyá wọlé.
Èmi aláṣọ mẹ́ta máa fojú ṣèkà, máa fojú ṣebi. Kọ́kọ́rọ́ burúkú ti bẹ̀yìn ajá jẹ́. Fàǹtàṣì ọkọ̀ rẹ̀. Mo dé o, mo ṣetán, mo fẹ́ rọ ohun tó ń ṣẹlẹ̀.
Òní ni kò ní dọ̀la. Ẹ̀wọ̀ òrìṣà! Àgbẹ̀ oko, àgbẹ̀ fọkọ́ pamọ́. Àgbẹ̀ ti gbàgbọ́ wípé ọjọ́ tí àgbẹ̀ bá kú, ọkọ́ tó ń fi pamọ́ lọ́jọ́ sí ló fi pa òun náà.
Ìyàwó ni ìwọ ni. Ó ti tọkọ ìrókò, dóko ìrókò tó.
Ó yẹ ẹgbà. Ẹ mọ̀ mí ni, tẹ́ ẹ bá mọ̀ mí ẹ̀ ní wọlé tọ̀ ẹkùn mi wá.
Òwojú ayé wáyé ti dópin o. Ọba Ọlọ́run nìkan ló mẹ́ni ń ṣètò.
Kò ní dáa fún gbogbo yín.
Àlọ́ ọba Ọlọ́run nìkan ló mẹ́ni Ọlọ́run o. Ẹ wo ojú ayé, ṣe rí páyé tí lópin. Ọba Ọlọ́run nìkan ló mẹ́ni Ọlọ́run. Àlọ́ ọba Ọlọ́run nìkan ló mẹ́ni Ọlọ́run. Ayé ṣú bí aró, ó ṣókùnkùn biribiri, a ò mọ bí ayé ń rẹ̀, a ò mọ bí ayé ń lọ. Ẹ̀wẹ̀ ni agbójú okùn bí ó ṣe jẹ́ ní agbá, àní ẹni Ọlọ́run pàdé.
Ìwọ ó gbá ọmọ mi ṣubú. Èmi aláṣọ mẹ́ta. Má bójú ṣèkà, má bójú ṣebi. Kọ́kọ́rọ́ burúkú ti bẹ̀yìn ajá jẹ́. Bẹ́ẹ̀ tẹ́ ṣe ọkọ̀ lù. Èmi tí mo wọnà mi gbígbóná ṣẹra múyẹ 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 gbáà.
Èèwọ̀! Kò yí ẹni, kò yẹ wípé ọwọ́ ní síwájú ijó, àtẹ́lẹsẹ̀ ní tẹ̀nà. Ọwọ́ kò ní lọ sẹ́nu àrèmábọ̀. Ọjọ́ tí kò ló bá fẹnu kọyọ̀, ọjọ́ náà ní kọlẹ̀ pa. Wọ́n ìyá aláṣọ mẹ́ta lẹ́yìn kò ní di ọ̀la.
Wọ́n ọjọ́ tí ojú bá kojú, ọjọ́ náà lẹ́wà ojú bàjẹ́. Ojú tiẹ̀ ti kọjú tèmi lẹ́nu. Gbáà!
Ojú ní sonígbọ̀wọ́ forí. Bẹ́ẹ̀ ni gògògó ń kọ̀ ní sonígbọ̀wọ́ ọ̀nà fún. Ìyá aláṣọ mẹ́ta àbí kí ló ń pè é náà? Kò yí ẹni pé àtàǹpàkò ní sonífì mẹ́ẹ̀ka. Ọjọ́ tí àtàǹpàkò ń bá lè yẹ bẹ́ńbẹ́ báyìí lọ́wọ́ òkú. Ìyá aláṣọ mẹ́ta òkú bẹ́ńbẹ́ lónìí.
Ẹ̀wẹ̀ ni agbójú okùn tẹ̀ bí ó ṣe jẹ́ ní agbá, àní ẹni Ọlọ́run pàdé tí ṣọ̀wọ́n gógó láyé kẹ́ o.
Ìyá wòlíì nínú aṣọ ògùn. Àṣé ìyá wòlíì ló ń ṣe wá nínú ìjọ ẹ̀ látọjọ́ ọjọ́ yìí. Ara mo ò rí rí. Kódà gbogbo aráàlú ní ó gbọ́ nǹkan tà ṣe tí lè fi jóná.
Ìyá wòlíì máa ní lóòótọ́. Ìyá wòlíì nínú aṣọ ògùn. Kò ń ṣèwọ nìkan ló máa sọ fún gbogbo èlú.
Àṣé òun ló ń ṣe wá nínú ìjọ ẹ̀, abálájọ tí kò ṣe gbé kan. Ìyá wòlíì.
Ọlọ́run á máa
Gbogbo òlù ní ó gbọ́ pátápátá gbòrògbòdò.
ṣe rí páyé tí lópin. Ọba Ọlọ́run nìkan ló mẹ́ni ṣètò. Àlọ́ ọba Ọlọ́run nìkan ló mẹ́ni Ọlọ́run.
Ṣú bí aró, ó ṣókùnkùn biribiri, a ò mọ bí ayé ń rẹ̀, a ò mọ bí ayé ń lọ mọ́. Ẹ̀wẹ̀ ni agbójú okùn tẹ̀ bí ó ṣe jẹ́ ní agbá. Àní ẹni Ọlọ́run màdẹ̀ tí ṣọ̀wọ́n gógó láyé kẹ́ o.
Ẹ dúró náà. Láti àárọ̀ tí a ti ń rìn nínú ìlú yìí, a rí ẹnikẹ́ni. Ṣé kò sí èèyàn kankan lùlù yìí ni?
Èmi náà wò bẹ́ẹ̀, àmọ́ ṣé kò ń ṣe pé wọ́n ń ṣe orò nínú ìlú tàwa ìṣá?
Kò dájú pọ̀ ń ṣòro.
Ẹ wo, ẹ̀yin ará mi nínú Olúwa, Bíbélì sọ wípé ẹ tújú ká kí ẹ sì mú àyà le, torí pé òun ti ṣẹ́gun ayé. Kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, Bíbélì náà ló ní àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá jáde kúrò nínú kọ̀lọ̀fín wọn.
A jẹ́ wípé àwọn ẹni òkùnkùn yẹn wọ́n ti rí i pé àmì Ọlọ́run ń bẹ ní ara wa, òun ló jẹ́ káwọn gan tètè ya ferege. Òun ló máa fún wa ní ìdánilójú pé a nílò láti bẹ̀rù, torí pé Ọlọ́run tó rán wa níṣẹ́, òun gangan ni wọ́n ń pè ní òrànmọ níṣẹ́ fàyàtì.
Kò sí nǹkan tí ọmọ ènìyàn lè ṣe fún wa because a ti fi ti Olúwa síwájú, adúró tolúwa kò dẹ̀ ní jogún òfò.
Ṣé tí ẹ rí, ẹ̀rù bà mí nítorí ẹ̀yin tí ẹ tẹ̀lé mi wá, mo màrà tí ẹ lè dá nípa ìfẹ́ olùgbàlà.
Hallelujah. Hallelujah.
Ẹ jẹ́ ká máa lọ.
Hallelujah. Hallelujah.
Ìyá mi, kí ló dé tí gbogbo ìlú wa dákẹ́ rọ́rọ́ báyìí?
Kò ní dákẹ́ rọ́rọ́ kẹ̀. Ìyá wòlíì tí gbogbo wa ń wò ní èèyàn Ọlọ́run, àṣé ẹni ibi ni, ìkà èèyàn ni. Ó wà níwájú ilé ẹ̀ pẹ̀lú aṣọ ogun lọ́rùn tí gbogbo ìlú pè bò.
Ìyá wòlíì?
Bẹ́ẹ̀ ni.
Nínú aṣọ ogun?
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe jẹ́?
Kò yá wa náà bá ṣe rí nìyẹn o.
Ẹ dúró, ẹni wọ́n wà nínú ìnira?
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ mọba ni.
Bóyá tí èmi àtàwọn afàdúrà jagun tá a bá lọ síbẹ̀ tá a gbàdúrà, gbogbo nǹkan tó wà nínú òkùnkùn, ó dá mi lójú pé ìmọ́lẹ̀ máa tàn sí.
Ọlọ́run àjò rí bẹ́ẹ̀ o.
Ìyá mi, ẹ jẹ́ a sáré débẹ̀.
Ọlọ́run aṣagbára dọ̀tun. O ṣé ọkọ mi.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé, ọjọ́ sì fọhùn, kò síbi tí a kò ti gbúròó rẹ̀. Ìró rẹ̀ la gbogbo ayé já. Ìyá wòlíì, á dára kí ẹ jẹ́wọ́ gbogbo ohun tí ẹ ti ṣe níkọ̀kọ̀ kí ẹ bá lè rí ìtúsílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyá wòlíì, á dáa kí ẹ jẹ́wọ́ gbogbo ohun tẹ́ ti ṣe ní ìkọ̀kọ̀ kí ẹ bá lè rí ìgbàlà.
Bẹ́ẹ̀ ni ìyá wòlíì, á dára kí ẹ jẹ́wọ́ gbogbo ohun tí ẹ ti ṣe nínú òkùnkùn, nínú ìkọ̀kọ̀, fún àgọ́ ara yín dẹ̀ ni kí ẹ lè rí ìgbàlà.
Bẹ́ẹ̀ ni ìyá wòlíì, nítorí pé kí ni a ti fún wa ní orúkọ tí ó ju orúkọ lọ, pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì kí gbogbo kókó máa wólẹ̀. Ìbá dára kí ẹ jẹ́wọ́ kí bàbá wa tó ń bẹ ní ọ̀run kí o lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín.
Ìyá wòlíì, ọ̀rọ̀ jáde, àṣẹ sì tẹ̀lé, ọwọ́ tí ó wà àáké jáde nínú omi, ọ̀rọ̀ Olúwa ni. Ìyá wòlíì, á dáa kí ẹ jẹ́wọ́ kí gbogbo nǹkan tó pamọ́ sínú òkùnkùn kó lè tàn mọ́lẹ̀ sójú aráyé.
Bẹ́ẹ̀ ni ìyá wòlíì, ó lè wá láti jà bí kò ṣe láti pa àti láti parun. A mọ̀ pé ẹ̀mí olè ń bẹ nínú yín, àmọ́ á dáa kẹ́ ẹ jẹ́wọ́ kẹ́ lè bá a rí ìtúsílẹ̀.
Ìyá wòlíì, ẹni tó jókòó sí ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé ní abẹ́ òjìji Olódùmarè. Èyí ti rí wípé ẹ̀yin ti kúrò ní abẹ́ òjìji Olódùmarè, kí Ọlọ́run ọba kó lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Ha!
Ìyá wòlíì, ó ṣe mí báyìí, àsìkò ti tó báyìí tí mo fẹ́ fara hàn lù yìí bí mo ṣe jẹ́.
Yèyé, ó yẹ jẹ́ bí wọ́n ti ṣe nílẹ̀ àpá.
Tashi ọkọlù àdìgún obìnrin.
Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
Nínú ẹ̀jẹ̀ Jésù, ìṣẹ́gun bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìṣẹ́gun bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ìṣẹ́gun bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀. Agbára bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára tó dàbí ti Jésù, kò ságbára tó dàbí ti bàbá, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ, kò ságbára tó dàbí ti Jésù, kò ságbára tó dàbí ti bàbá, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ, agbára tó jàgbára lọ, agbára, agbára, agbára tó jàgbára lọ, agbára, agbára, agbára tó jàgbára lọ, agbára, agbára tó jàgbára lọ. Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ, Olùwòsàn, Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá o, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùwòsàn ní bàbá, Olùwòsàn, Olùwòsàn ní ọmọ, Olùwòsàn ní ẹ̀mí mímọ́, Olùwòsàn ní mẹ́ta lọ́kan. Olùgbàlà, Olùgbàlà ní bàbá, Olùgbàlà, Olùgbàlà ní ọmọ, Olùgbàlà ní ẹ̀mí mímọ́, Olùgbàlà ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùgbàlà, Olùgbàlà ní bàbá, Olùgbàlà, Olùgbàlà ní ọmọ, Olùgbàlà ní ẹ̀mí mímọ́, Olùgbàlà ní mẹ́ta lọ́kan. Olùwòsàn, Olùwòsàn ní bàbá, Olùwòsàn, Olùwòsàn ní ọmọ, Olùwòsàn ní ẹ̀mí mímọ́, Olùwòsàn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ.
Ìfàyè gbàdùn kan, ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sàn, bàǹtàṣì ọkọlù àdìdùn obìnrin.
Gbàgbàgbàrà ìtí àwa ní àyíká àti àyídá yìí, ó yẹ gbọ́ ọ̀rọ̀ wa, ayérayé náà ẹ̀ wá dà orúkọ Jésù.
Ìwọ.
Olúwa, Olúwa, Olúwa.
Abẹ́ mọ̀ mi ni èmi aláṣọ mẹ́ta, má bójú ṣe kà má bójú ṣe bí kọ́kọ́rọ́ burúkú ti bẹ̀yìn ajá jẹ́ fẹ́ǹtà sí ọkọ̀ òlu. Ìwọ, ìwọ. Àwọn ti gbàgbé ni ìwọ lọ fún mi ní wọ́n jẹ́. Ọ̀rọ̀ rẹ dàbí àwọn obìnrin mẹ́ta nílùú Gbẹ̀ta tó dáṣọ 500 nítorí ìkẹta wọn. Òjò rọ̀ kàtà kàtà, ó dá bàtà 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 sábà bí ẹnì kẹta wọn. Níwọ̀ ha.
Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn tó fojú di ìyá aláṣọ mẹ́ta ní ó padà ṣẹlẹ̀ sí ọ. Àbọ̀ ti gbàgbé ni.
Àyìnkẹ́, Àyìnkẹ́, ó mà lágídí púpọ̀, tó o sì mọ̀ pé ẹni tó bá ń ṣe nǹkan oṣù kò gbọ́dọ̀ gba ojúde òrìṣà aláṣọ mẹ́ta kọjá.
Wo máa wò ó tiẹ̀, ṣé o ṣe fẹ́ kí n lọ gbẹ̀yìn báyìí kọjá? Àti pé èní náà mo bẹ̀rẹ̀ nǹkan oṣù mi, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, já lọ.
Àṣàrà ló wà lọmọbìnrin o.
Tí ò bá ṣe wípé mi ò mọ nǹkan tó ń gbénu ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ sáwọn tó fojú di ìyá aláṣọ mẹ́ta ni yóò padà ṣẹlẹ̀ sí ẹ.
Ìwọ màmá yìí, ṣé o ti gbàgbé ni wípé ẹ̀mí tó ń gbénú mi ó ju ti ìwọ lọ? Àti kọ́ wípé kì í ṣe nípa ti ẹ̀mí, wípé kì í ṣe nípa ti ara, bí kì í ṣe nípa ti ẹ̀mí.
Bẹ́ẹ̀ni, nítorí Bíbélì wa sọ fún wa pé ohun àtijọ́ ti kọjá lọ, àwa sì ti di àtúnbí nínú Olúwa Olódùmarè. Ẹ mọ̀ ní lórí igi àgbélébù, Bíbélì sọ wípé ó parí, tí ó túmọ̀ sí wípé gbogbo àṣìṣe arábìnrin ó ti parí, ó sì ti bóhun àtijọ́ lọ, àwa ti di ẹni tuntun níwájú Olódùmarè. Ìyá aláṣọ mẹ́ta, mo pàṣẹ ní orúkọ ti Jésù Kristi, gbogbo ẹ̀mí Lúsífẹ́rì tó wà ní ara yìí kí ó wọ́ balẹ̀.
Bẹ́ẹ̀ ni màmá, a ti kọ́ wípé rírí ni ti Olúwa, ààbò ni ní ọjọ́ ìpọ́njú, nítorí tí ó mọ àwọn tí ó súnmọ́, nítorí tí ó mọ àwọn tí ó gbẹ́kẹ̀lé. Jésù lọ lórí tẹ́ḿpìlì, ó sì rí àwọn ẹ̀mí káràkátà, ó sì fi ọ̀pá tírí, ó fi lé wọn jáde. Lórúkọ Jésù, gbogbo ẹ̀mí Lúsífẹ́rì tó wà nínú ayé yìí, lórúkọ Jésù, kó máa jáde. Bẹ́ẹ̀ ni ìyá aláṣọ mẹ́ta, nítorí pé a ti fún mi ní orúkọ tí ó ju orúkọ lọ, pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kí gbogbo ẹkùn kan máa wọlé. Tó bá wá níbẹ̀, gbogbo ẹ̀mí tí ó wá nínú Ọlọ́run alààyè tí a kò rí, ó yẹ ní orúkọ Jésù, ẹ wọnú ìdè.
Màmá, a ò wá síbí láti wá bá yín ṣeré, bí kò sí láti wá bá yín jà, nítorí pé tó ń gbé níwájú ẹ tó ń gbé nínú ayé lọ, tó bá rí bẹ́ẹ̀ lónìí ní kò ní dàlá, gbogbo ẹ̀mí Lúsífẹ́rì tó ń gbé nínú àgọ́ ayé kò tẹríba fẹ́ mọ Ọlọ́run.
Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Nítorí tó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìsọmi. Ta ni yóò gorí òkè Olúwa lọ, àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀?
Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, ní orúkọ Jésù, tábà ní gbogbo ẹ̀mí tí ó wà nínú Jésù Kristi tí a kò rí, tí ó wà nínú ìwà ìyá ẹ̀, kí ó wọlé lọ, nítorí pé sọ pé lóòótọ́ ni wọ́n gbìmọ̀ pọ̀, àmọ́ tí ìgbìmọ̀ pọ̀ wọn bá ṣe tí Ọlọ́run alààyè, òun yóò tú wọn ká. Gbogbo ẹ̀mí Lúsífẹ́rì, wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde. Ọ̀nà ọ̀nà lọ́nà tẹ̀mí alẹ́ náà sọ mí alẹ́ náà tẹ̀ wálé. Ọ̀nà náà zẹ̀ ẹ̀jìjì kó ọmọ náà zọ̀ kó ọmọ náà tẹ̀ là ọmọ ọkọ̀ ọ̀jì ọmọ ọ̀nà zọ̀ kó ọmọ náà là ọmọ jì ọkọ̀ ọmọ náà dàrí alẹ́ náà ọ̀jì kó alẹ́ náà zọ̀ ọkọ̀ ọmọ náà zọ̀ ọmọ náà zọ̀ kó ọmọ àwọn náà zà là ọmọ zà ọmọ jì ọ̀là ọmọ náà zọ̀ ọ̀là ọ̀pọ̀pọ̀ máa náà mọ̀ tẹ̀kọ́ alẹ́ náà zọ̀ ẹ̀jì ọmọ ọkọ̀ ọmọ náà dọ̀bì là ọmọ ọkọ̀ ọ̀nà zọ̀ láàmú ọ̀nà ọmọ náà ọkọ̀ ọmọ tọ̀tọ̀ láàmú ọmọ náà zọ̀ ọmọ ọ̀nà ọmọ dà jì ọmọ kà ọ̀nà kà ọ̀nà fì ẹ̀jì mú ọ̀nà tẹ̀kọ́ alẹ́ náà fẹ̀ ọmọ ọ̀dà ọ̀lẹ́ náà zọ̀ là ọmọ náà jì. Olùgbàlà jagun mọ́lú orin ayọ̀ Olúwa ṣe láwọn pa alẹ́ hallelujah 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 hallelujah. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
Abẹ́ òrojú ayé, ẹ̀rí fáyé ti dópin.
Náà ọmọ
Ọba Ọlọ́run ó mẹ́ni
kàwọn náà bì ẹ̀jì mọ́ ọ̀nà sọ̀rọ̀ alẹ́ náà ṣe àwọn ọmọ náà dàrí alẹ́ náà ọ̀pọ̀pọ̀ náà mọ́ náà ṣe láà àwọn ọmọ náà zà jì mọ́ ọ̀nà náà sọ̀ làwọn náà wì
àlọ́ ọba Ọlọ́run.
Kònọ́mọ́nà zọ̀lọ̀ ètùtù mọ̀nàmọ́ná là ọ̀nà àwọn zọ̀ mú ọ̀nà àwọn ọ̀nà ọmọnà zọ̀ ọ̀nà tọ̀tọ̀tọ̀ èjì mọ́nà zọ̀ kàwọn mọ́nà kàwọn mọ́nà zọ̀ là ọ̀ jùwọ́ ọmọnà kàwọn mọ́nà tọ̀bì là ọmọnà tọ̀tọ̀tọ̀ ètùtù búbúbù àwọn ọmọnà zọ̀ kàwọn ọ̀nà ní ọmọnà tẹ̀ àwọn náà ta ọmọ.
Ayé ṣú bí aró, ó ṣókùnkùn biribiri, àmọ́ bí ayé àmọ́ bí ayé ń lọ mọ́. Ẹ̀wẹ̀ ni agbójú wọn bí ó ṣe kẹ́ni àní Ọlọ́run àdá kókó láyé kẹ́ o. Ẹ wo ojú ayé, ṣe rí páyé tí lópin. Ọba Ọlọ́run nìkan ló mẹ́ni ṣètò. Àlọ́ ọba Ọlọ́run nìkan ló mẹ́ni Ọlọ́run. Wọ́n kàn ń forúkọ Ọlọ́run bojú bẹ́ẹ̀ ṣu lọ́wọ́ ẹ̀ kiri ní. Ìwé mímọ́ ti wí, ìwé mímọ́ mà ti sọ pé gbogbo ẹni ń pè mí lọ́lọ́run kọ́ ni yóò wọ̀jọba ọ̀run. Ọlọ́run á máa ẹjọ́ dá fún yín o. Ẹ wo ojú ayé, ṣe rí páyé tí lópin. Ọba Ọlọ́run ló mẹ́ni ṣètò. Àlọ́ ọba Ọlọ́run ló mẹ́ni Ọlọ́run. Ẹ wo ojú ayé, ṣe rí páyé tí lópin. Ọba Ọlọ́run